Ẹ bá mi pè Ẹ̀mùké, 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 Ẹ̀mùké kéké o, Ẹ̀mùké, Mr Ẹ̀mùké o, ọ̀rọ̀ yín tójú ṣùwà. Ilé-kílẹ̀ kọ́ tẹ́nìkan ò kọ́ rí, Mr Ẹ̀mùké yé ṣe bí alákọ̀rí, àgbà wàá búra béwé ò ṣe é rí. Káfogún ọdún pilẹ̀ wèrè, ìjọ wo láàbùgì jẹ? Wọ́n fi ẹjọba ò ṣàwúre, ṣòfẹ́ dọlọ́run ni. Okùn ọrùn kò yẹ àdìrẹ, Mr Ẹ̀mùké.
Rí everywhere àbí? Ilé Ẹ̀mùké lórí yìí o. This is Ẹ̀mùké Villa. Mi ìjogún ẹ o, mo kọ́ fúnra mi ni.
Ẹ tiẹ̀ gbìyànjú, ẹ try, because àwọn ilé gan tó ti fi hàn mí gan, ah, mo like ẹ rárá o. Ilé ń ṣì ní the best tó fi, ah no, ẹ try as ọkùnrin, ah, ẹ gbìyànjú.
Sórí bí ilé Ẹ̀mùké ṣe mọ́, ó mọ́ tónítóní. Ẹ̀mùké ò fẹ́ onídọ̀tí o. Ọ̀dọ́ àbúrò mi Julius ó ti ròyìn ẹ̀ ní ó clean.
Mo ṣe ọmọ bẹ́ẹ̀ sà, bọ̀ ṣé mo lè béèrè ìbéèrè kan sà?
You are free.
Nípa iná ni sà, ṣé a máa ra káàdì nàbí kò yé mi sà? Yes, ma.
Ah, ọ̀rọ̀ ná ṣe wọ́n pé ọ̀rọ̀ náà ní Nàìjíríà yìí ń sìn mọ̀nàmọ́ná ló ń ṣe, kò dẹ̀ kí ń ṣe problem Ẹ̀mùké nìyẹn. Tí iná bá ti dé, wàá rí iná lò. Tí ó bá ti sí iná, kò sí iná nìyẹn. Àmọ́ tó bá ti ní freezer, tó ní AC, wọ́n ṣàtìkó gbogbo ẹ̀ wá, free to air ni. Àmọ́ máa jẹ́wọ́ ná o.
Ẹ má worry sà.
Máa jẹ́wọ́ ná o.
Ẹ fọkàn ara yín balẹ̀, má worry.
Oṣooṣù wọ́n ṣáà ti mú owó náà ẹ̀ wá kànlẹ̀kùn mi kókókó, owó náà fàkátì, àní ní problem.
Yes, Ọlọ́run ní bojú ajẹ́ sà, ẹ má worry, ẹ fọkàn ara yín balẹ̀.
Wonderful.
Ọkọ mi so mo dẹ̀ mo gbẹ́kọ̀ọ́ sà.
Wonderful.
Yes, sir.
Ọmọ dáadáa. Ẹ ìgbà ló wá kọ́ bọ̀ báyìí?
Títí weekend ó yẹ kí n kó wọlé because mo ní láti back out níbi tí mo wà tẹ́lẹ̀. But màá pè yín sísè, mo ti ní nọ́mbà yín, màá pè yín.
Wonderful. Ẹ tó bá wá kó bọ̀ yẹn, má gbàgbé pẹlẹbẹ, a máa fi wash everything.
A gbọ́dọ̀ tẹ̀lẹ̀ sílẹ̀, ẹ má worry.
Ìyẹn wà very very important.
Alright sir, kò sí wàhálà.
Wonderful.
Alright sir.
Pẹ̀lẹ́. Wonderful.
Yes sir.
Ẹ bá mi pè Ẹ̀mùké, Ẹ̀mùké, Ẹ̀mùké.
Wonderful. Ah, Ẹ̀mùké ti gba tenant. Èmi Ẹ̀mùké oníkébé, Ẹ̀mùké tí ò ní ké.
Ẹ̀mùké.
Wonderful.
Mr Ẹ̀mùké o, ọ̀rọ̀ yín tójú ṣùwà. Ilé-kílẹ̀ kọ́ tẹ́nìkan ò kọ́ rí, Mr Ẹ̀mùké yé ṣe bí alákọ̀rí, àgbà wàá búra béwé ò ṣe é rí. Káfogún ọdún pilẹ̀ wèrè, ìjọ wo láàbùgì jẹ?
Àǹtí Yétúndé, ṣé gbogbo nǹkan tẹ́ ẹ sọ látàárọ̀ pátápátá, gbogbo ẹ̀ ló yé mi. Tí mo bá sọ pé kò yé mi, irọ́ ni mo pa. Ẹ understand? Nǹkan tó ṣẹlẹ̀ ni pé proprietor wa, àwọn àtìyàwó wọn, àwọn náà ní lesson tán kọ́ bí báyìí. So ẹ má tẹ̀ wulẹ̀ sọ létí wọn rárá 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 rárá. Because wọ́n jẹ́ nǹkan tó máa ń jealous. Ẹ understand? Tán bá dẹ̀ fi lè gbọ́ báyẹn, kó má di pé wọ́n máa react bákan bákan. You understand? Ẹhẹ́n, mo rántí inú compound ọ̀dọ̀ yín yẹn, mo rò bóyá ó tóbi dáadáa náà. Why tẹ́ fi lè máa kọ́ àwọn ọmọ ní lesson bẹ̀?
Ẹ ẹ̀ parọ́ àtijọ́ ẹ̀. Ṣé lè fi rí pé mo rí ọ̀rọ̀ yẹn rárá? Ìbẹ̀rẹ̀ dẹ̀ máa wà okay fún lesson.
Ó máa wà okay gan, kì í ṣe pé ó máa wà okay gan.
Kò sí wàhálà, ibi máa tiẹ̀ máa bẹ̀rẹ̀ next week gan. Because tí o bá ní kí o máa wo situation Nàìjíríà yìí, ọmọ kò easy o.
Kí n má jókòó sílé lásán mo fi ń ṣe gbogbo eléyìí o.
Mo rántí ìgbà tí mo wà ní NYSC ńgbà yẹn, iṣẹ́ pẹ́pẹ́pẹ́ pẹ́pẹ́pẹ́ ni mo fi.
Àbí?
Wọ́n náà ṣe ìyanu. Ẹ wo àti jẹ́ dẹ́yìn tètè máa lọ jàre káwọn ọmọ yẹn tó wọlé break. Mo pé mo tí ì mark assignment rẹ̀ gbọ́dọ̀ ṣe. Alright, ṣá máa ríra tá bá jáde.
Alright, kẹ́ take care.
Ẹ bá mi pè Ẹ̀mùké, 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 Ẹ̀mùké kéké o, Ẹ̀mùké, Mr Ẹ̀mùké o, ọ̀rọ̀ yín tójú.
So tell me if you don't understand. So the first question is, find the total orange in three sacks. If each sack contains 50 oranges. So what you are going to do is you add 15 times 3. Do you understand? 15 times 3 is what?
Wọ́n fi ẹjọba ò ṣàwúre, ṣòfẹ́ dọlọ́run. Okùn ọrùn kò yẹ àdìrẹ, Mr Ẹ̀mùké ẹ ṣọ́ra ṣe. Adigunukun fikú ṣeré, Mr Ẹ̀mùké ṣọ́ra ṣe.
Second question is,
Ẹ̀mùké o, ọ̀rọ̀ yìí tójú ṣúwa. Ẹ bá mi pè Ẹ̀mùké, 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 Ẹ̀mùké kéké o, Ẹ̀mùké,
Can you solve
Sisi Yetunde, Yetunde.
Ah, bàbá landlord, ẹ káàsán.
Good afternoon, sir.
Student, how are you? Ah ah, Sisi Yetunde. Ọmọlúwàbí.
Yes, sir.
Kí ni mo rí dẹ̀ yẹn?
Mo ń kọ́ wọn ní lesson, sir.
Ẹhẹ́n, wonderful. Ó sọ́nà pé ah, Sisi Yetunde yóò wá kọ́ àwọn mọ̀lẹ́bí wa láti abúlé. Wà ní sọ fún ẹ̀mí ẹ̀mùké. Ah ah.
No, àwọn student mi ní school tí mo ti ń teach ni, sir.
Ẹhẹ́n, wonderful. So, ìrẹ́ wá fi style ṣe lesson inú compound ẹ̀mùké, àbí?
Bàbá landlord, ẹ má bínú. Lóòótọ́ ó yẹ kí n ti wá rí yín, but torí pé ẹ sí around ni, ẹ má bínú. Ẹ jẹ́ kí sáré parí iṣẹ́ àwọn ọmọ ẹ̀, máa wá rí yín, sir.
Sisi Yetunde, ó dà pé ìrẹ́ ò understand nǹkan tèmi ń sọ. Sórí, ta ló ní ìwé yìí? Ta ló ní ìwé yìí? Tiẹ̀ lélẹ́yà àbí tó fi ń kọ́ ọ? Àbọ̀ lónìí. Ẹ̀yin ọmọléèwé, ṣé ẹ̀yin mọ̀ bí tẹ̀ gbà wá mi? Kí tó ka one, two, three. Students, all stand. Òdíjú, yọ̀là. Kiri papọ̀ yín.
Bàbá landlord.
Yes.
Pé kẹ́ dá àwọn ọmọ yìí. Ẹ má gbàgbé pé everybody ló máa bímọ láyé yìí. But tá bá dẹ̀ gbìn la máa ká. Because ẹ lè gbin ẹ̀wà sí kẹ́ni ẹ fẹ́ fi ká àlùbọ́sà o.
Mrs. Yetunde Alálùbọ́sà, nígbà tí rẹ fẹ́ sọ lè tèmi di business center, wà ní kémi bá lé àwọn ọmọ yẹn lọ àbí? Kó tó kó dé bíbá yìí, gbogbo àwọn tenant mi mọ̀ pé o ní policy, kò sí anybody tó lè ṣe business nínú compound ẹ̀mùkẹ́. Anyway, èmi ní ìmọ̀ràn kan fún ẹ. Torí bí gate yẹn, àyè wà bẹ́ẹ̀ fún ẹ láti ṣe lesson yẹn. Àmọ́, one thing, tí mọ́tò bá kọjá, tó bá tán pánpánpán, tó o sì kúrò bẹ́ẹ̀, tí mọ́tò bá clear, ọ̀run re àkátí.
Bàbá landlord, ó ṣe dandan yẹ káwọn obìnrin máa fi òbí kékeré.
Ṣé ìrẹ̀ á tẹ̀lé àwọn student yẹn lọ àbí ẹ bá gbélé mi?
Sir, ilé yín náà mo ṣì wà, mo ò tí ì kó kúrò.
Wonderful. Then, ilé tèmi ò kí ń ṣe business center. Fàkátì. Have a good day.
Ẹ̀mùké, ẹ̀mùké kéké o, ẹ̀mùké, Mr. Ẹ̀mùké o, ọ̀rọ̀ yìí tójú sú wa. Ilẹ̀kílẹ̀ kọ́ tẹ́nìkan ò kọ́ rí, Mr. Ẹ̀mùké yé ṣe bí alákọ̀rí, àgbà wá búra béwé ò ṣe é rí. Káfogún ọdún pilẹ̀ wèrè, ìjọ wo láàbùgì jẹ? Wọ́n fi ẹjọba ò ń ṣàwúre, ṣo fẹ́ dọ́lọ́.
Julius, tí bá listen dáadáa sí ẹ, o ti pè mí tẹ́ mẹ́ta bẹ́ẹ̀ méjì. Ṣé mo dákú ni? Kí ni problem yẹn?
Ẹ̀yin náà mo wá rí.
Ẹ̀hẹ́.
Mo wá rí lórí ọ̀rọ̀ lady tí mo mú wá sọ́dọ̀ yín yẹn ni ká gbà sílé.
Yetunde sick ni?
Rárá o, kò sick o.
Mọ́tò gbá bí kan.
Bọ̀dá mi, mọ́tò gbà, ẹ má máa rọ̀rọ̀ pé ò síyàn mọ́.
Ẹ kí ló ṣe Yétúndé?
Ó wá bá mi lé, ó ṣàlàyé àwọn ọ̀rọ̀ kan fún mi. In fact, bó ti ń sọ̀rọ̀ yẹn gan, mo ní pé kó má worry, torí inú mi ò tiẹ̀ dùn rárá, ló yẹ kí n wá bá yín.
Julius, so ọ̀rọ̀ Yétúndé ló dá mi dúró mi báyìí fún láti bí 5 minutes ago tó ń pe bọ̀dá mi, bọ̀dá mi, bọ̀dá mi. Ọ̀rọ̀ Yétúndé tó fẹ́ sọ compound mi Mùké di business center, tó bẹ̀rẹ̀ sí í kọ́ àwọn ọmọ, tó sọ di school, ìyẹn ló torí ẹ̀ dá mi dúró mi báyìí.
But brother mi, ẹ̀yin àgbà náà lẹ sọ wípé a kì í tó rẹ ní rìn ká má lè tó rẹ ní bá sọ̀rọ̀. Ẹ̀yin àgbà náà lẹ sọ bẹ́ẹ̀.
Julius, you are very stupid.
Ah, ẹ máa ń nà mí ni. Ah, mi ń sọ ọmọdé mọ́ o, mi ń sọ ọmọdé mọ́ o.
Iwájú èmi ni wọ́n ti ń pòwe abánirìn ká má bá ní sọ̀rọ̀. You are very stupid.
But brother mi, ẹ jẹ́ ká ti fi pẹlẹbẹ mú ọ̀lẹ̀ jẹ. Bó ṣe ń kọ́ àwọn ọmọ nínú company yẹn, ṣé ẹ mọ̀ pé ó tún mú kí company yín kó tún máa wà okay sí ni?
Inú compound èmi Ẹ̀mùké ló ti ń kọ́ àwọn èèyàn, ló sọ di business center. No, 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 no. Ẹ̀mùké ò lè gbà yẹn rárá. Kò lè sọ ilé Ẹ̀mùké di business center. Tó bá fẹ́ kọ́ àwọn èèyàn, kó lọ gba school, kó sanwó, àbí kó lọ ralẹ̀. Not in my compound. Ẹ̀mùké ò lè gbà yẹn.
Bọ̀dá mi, mo dẹ̀ ń bá yín sọ.
Julius, ṣé o mọ̀ wípé mo ti tilẹ̀kùn tí mò ń jáde, tí mo ní very, very important meeting tó yẹ kí n lọ ṣe? O mọ̀ pé ẹ̀gbọ́n ẹ̀ ti ń ṣòṣèlú, wọ́n ti fẹ́ sọ mí di ward chairman. So èmi ní meeting nísinsìnyí, O dẹ̀ fi pé o fẹ́ dúró, no problem. Àwọn àgbà sọ pé ògiri létí, ó túmọ̀ sí pé ọmọ agbọ́kọ̀ tó ń sọ.
Ọ̀gá mi.
Julius.
Ṣé nǹkan tẹ́ mí ni pé ẹ fẹ́ fi mí sílẹ̀ báyìí, ẹ lọ?
You are very stupid.
Tí mo dẹ̀ wá rí.
You are very stupid.
Kí n máa bógiri sọ̀rọ̀.
Ẹ bá mi pé Ẹ̀mùké, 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 ẹ̀mùké kéké o, ẹ̀mùké, Mr.
Ọ̀rá mi.
Ẹ̀mùké o, ọ̀rọ̀ yìí tó.
Landlord yẹn máa burú.
Bá ṣe rí nìyẹn, ó ṣe tiẹ̀ kò ṣe tọlọ́run. Kò tún tẹ̀ wá ń dùn mí jù, àwọn parent kan ṣẹ̀ṣẹ̀ wá last week pé màmá bá wọn kọ́ àwọn ní lesson. Kò kí la fẹ́ ṣe? Even though mo tún rán ẹ̀jẹ̀ gan sí kó bá mi bí ó fà kékeré.
But inú compound yín yẹn fẹ́ kò yẹ kó lè affect wọn.
Ó fẹ́ àbó fẹ́, ó ti ṣe tiẹ̀. Kí la fẹ́ ṣe? Kò sí kan tá a fẹ́ bọ́ náà fà, ó ti lọ.
Kí wàá lẹ fẹ́ ṣe báyìí?
Ẹ wò ó, ti sú mi jàre, mo ti gba kádàrá o.
Ok, ó bà mí kò bàjẹ́. Ẹ nǹkan tó ṣẹlẹ̀ ni pé màá sọ fún ará ṣọ́ọ̀ṣì wa kan. So ó ní school kan tó wà nísàlẹ̀ ilé mi, so ẹni yẹn ó use mọ́ èèyàn tó ní school yẹn. So màá bá wọn sọ̀rọ̀. Ẹ ṣáà máa worry, ẹ fọkàn yín balẹ̀. Get back sí yín.
Ah, inú mi máa dùn, mo máa appreciate tó bá lè bá mi sọ because ó ti sú mi.
Ẹ má worry, ẹ fọkàn balẹ̀.
Closing time. Daniel, come and practice here.
Ilé kílẹ̀ kọ́ tẹ́nìkan ò kọ́ rí, Mr. M tẹ́yẹ ṣe bí alákọ̀ọ́rí, àgbà wá búra béèrè ò ṣe é rí.
Kí lẹ máa jẹ, kí lẹ máa mú?
Káfogún ọdún pilẹ̀ wèrè, ìjọ wo láàbùgì jẹ? Wọ́n fi ẹjọba ò ṣàwúre, ṣo fẹ́ dọlọ́run ni.
Hello sir. Hello sir. Yes sir, yes sir. Mo ṣe ń gbọ́ yín dáadáa ni. Ariwo wà níbi tí mo wà nínú ilé yẹn ni mi gbọ́ yín dáadáa tẹ́lẹ̀. No, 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 mi ò sí l'Ékòó, mi ò lọ ibi iṣẹ́ lónìí. Ìbàdàn ni mo wà. Ẹ ó ní èèyàn mi kan tó fẹ́ ṣe wedding. So èmi ni mò ń bá plan event ẹ̀. Àwọn tó fẹ́ handle media package ẹ̀ ni mo wá wá sí Ìbàdàn. Ọ̀gá o, ẹ kò dẹ̀ ń ṣe pé àwọn èèyàn ò sí l'Ékòó tí mo lè lò bọ̀. Cashflow Entertainment àwọn sì ní number one. Tá bá ń sọ̀rọ̀ nípa media production. Àtìgbà tí mo ti ń bá wọn dòwò pọ̀, wọn ò fuck up rí. Wọ́n máa ń tẹ́yàn lọ́rùn. Giving the best. Alright sir. Okay, mo ń gbọ́. 500,000. Ẹ bọ̀ nǹkan tèmi á sọ ni wípé èmi máa advice kó má jẹ́ cash ni màá gbé lọ fún bẹ́ẹ̀ ṣe sọ yẹn. Because tá bá ní ká lọ gbèrú owó yẹn káyàn mọ́lé, Nàìjíríà ti le gan báyìí. But tẹ bá ti send ẹ̀ sí mi, bóyá màá kọ check 500,000 yẹn máa mú lọ fún. Ẹ sọ fún mummy tún mi ṣe, kán send the address lesson teacher yẹn sí mi. Wow, that's nice sir. Wow, òun gan máa really appreciate ẹ̀. Ó máa really appreciate ẹ̀. Ẹ dẹ̀ bá mi kí tún mi ṣe àti mummy àtàwọn tó kù. Lẹ́nu bí ọjọ́ 3 tán lọ yìí náà, àwa gan ti ń miss wọn bí Naija o. Alright sir, alright sir. By God's grace, by God's grace. Ẹ ṣé gan, no problem. Alright, thank you sir. So tí n bá ti rí owó yẹn, màá kọ check yẹn, màá lè mú lọ fún. Alright, thank you. Thank you. Ah ah, lesson teacher yìí máa wà ní luck 500,000 nítorí pé bàbá rí changes lára ọmọ pé ah, ó ti improve sí academically. Wọn iná reason tó ṣe jà nìyẹn. Káwa èèyàn ká máa ṣe dáadáa. Alright, eré tí ẹ ló ń jẹ yẹn.
Ẹ wèrè ìjọ wo láàbùgì jẹ? Wọ́n fi ẹjọba ò ṣàwúre, ṣo fẹ́ dọlọ́run ni? Okùn ọrùn kò yẹ adìrẹ, Mr. Ẹ̀mùké.
Ẹni bàbá mi lè wà lá. Ibi àgọ́gọ́ bo lẹ dé báyìí, side bo lẹ wà? Ibi junction tẹ wà yẹn, ẹ máa rí woman kan tó ń ta nǹkan bẹ́ẹ̀, béèrè pé ẹ lọ síbi Chicken Republic. Ẹ tẹ bá ti wá dé, ẹ máa yà by the left, mi gan máa pàdé yín lọ́nà báyìí. Tẹ bá ti débẹ̀, ẹjọ́ ẹ yà wọlé ẹjọ́ tó mo ń dúró látàárọ̀, mo ti ń dúró, mo ti pack gbogbo ẹrù mi gan tán torí ẹ̀yin lẹ́yìn dá mi dúró báyìí. Ọ̀rọ̀ ẹ̀ ṣe jẹ́ má pẹ́, ẹjọ́ torí Ọlọ́run.
Sisi Yétúndé, Yétúndé.
Ah, bàbá landlord ẹ̀ lẹ.
Ǹlẹ́ ọmọ dáadáa.
Àwọn yìí sà.
Mò ń gbọ́ nú apartment ní pé o ti ń pack out.
Ẹ gbọ́.
Ṣèyí mọ̀ pé etí ọba nílé, etí ọba lóko, èèyàn ní jẹ́ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ló ṣe rí. Wọn parọ́.
Kí ló ṣẹlẹ̀ o?
Kí ló ṣẹlẹ̀? Ẹ ti gbàgbé ni.
Pé kí ni?
Àbí ṣe bíbá ilẹ̀ wà tó ti mú lẹ́tà ìwà bá mi? Ṣe rí àwọn ọmọ tẹ ní kí n má kó? Àwọn ọmọ yẹn náà ló wá fi lẹ́tà ayọ̀, lẹ́tà ìgbéga lé mi lọ́wọ́. Tẹ́gbẹ́ ẹ wà mẹ́lẹ̀ ọjọ́ sàbẹ̀ ti gbàgbé tẹ́ fẹ́ gbẹnu sílẹ̀ pé wọ́n náà ní pé ká má fọwọ́ sí gan gbá yín lẹ́nu kẹ́ gbẹnu yín sí kọ́nà. Ṣe rí báyìí, level mi ti change. Like mo gbọ́dọ̀ change environment. Omi tí mo lò lé ìgò kò bá mi lára, ṣe rí báyìí. Ẹ pé tí wọ́n máa ní ìfẹ́ ti lára, ṣe rí. Mo gbọ́dọ̀ park lẹ́ni gogogogan yín gbọ́dọ̀ sí báyìí.
Omi ní effect lára Yétúndé?
Bẹ́ẹ̀ni.
Ìyẹn omi tèmi Ẹ̀mùké mu tí mo fi ń dán.
Níbo? Ta ló sọ wípé ẹ̀ ń dán? Níbo lẹ ti ń dán ẹ̀yin dà? Àwọn parọ́ tán yẹn, má bínú. Ẹ̀ dán. Ẹ̀ dán rárá.
Yétúndé, èmi Ẹ̀mùké mà ní. Ẹ̀mùké oníkébé, Ẹ̀mùké tí ò ní ké.
Mo mọ ẹni tí mò ń bá sọ̀rọ̀. Mo mọ̀ pé bàbá landlord, ẹ̀yin náà ni mo mọ̀ yẹn, má worry, mo mọ̀. Má fọ̀.
Ah, mo fọ́ o. Nítorí pé àtìgbà tí rẹ ti kó ọdún compound mi, gbogbo tí máa ń gbánú compound tó máa ń tú everywhere ṣe, everywhere máa ń rí regede, tó máa ń mọ́ tàn. Ìdùnnú àti inú dídùn ló jẹ́ fún mi.
Ìdùnnú ti yín. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má fẹjọ́ yín dá mi dúró. Dírẹ́fà tó fẹ́ wá bá mi park ẹ̀ wọ́n ti ń dúró junction. Mo ní láti lọ mú wọn torí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
O ti ń insult Ẹ̀mùké nìyẹn náà.
Bọ̀dá mi, ẹ káàsán. Ìtẹ̀sí bàrà ọ̀rọ̀ jẹ́ kí n bá yín lé. Yétúndé, báwo ni?
Ah, ẹ káàsán, ẹ káàsán.
Sisi Yétúndé, jọ̀ọ́ ìrẹ́ fún mi ní 1 minute, 1 minute.
Bàbá landlord, kí ló tún ṣẹlẹ̀ torí Ọlọ́run? Ẹni tó fẹ́ bá mi park ẹ̀ wọ́n dúró junction, ẹ jọ̀ọ́, ẹ má dá mi dúró rárá.
Bọ̀dá mi, ṣé kò sí?
Ẹ Ọlọ́run ní kí wọ́n rìn sásìkò. Julius.
Bọ̀dá mi.
Ṣo mọ̀ pé ọlọ́rọ̀ ni ìrẹ àti Sisi Yétúndé? Jọ̀ọ́, àwa dákun dábọ̀, bàbá mi bá Sisi Yétúndé sọ̀rọ̀.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ ṣe bèrè wà ní apartment mi tí mò ń gbọ́ kùrukùru kùrukùru kùrù. Má fi jáde, Sisi Yétúndé mo bá lẹ́nu ọ̀nà tó lóun pack out.
Park kẹ̀, ẹ gbọ́.
Bó ṣe sọ gẹ́lẹ́ náà ló ṣe rí. Ṣé ti gbàgbé ọjọ́ tí mo wá bá yín ni? Tí mo sọ ẹkún báyìí pé ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ ẹ̀gbọ́n yín. Ẹ bá mi bẹ̀ wọ́n, bó jẹ́ kí n máa kọ́ àwọn student mi ní lesson. Wọ́n ní rárá o, pẹpẹ sí ọ náà wá ṣe. Nìkan láwọn ọmọ tí mò ń kọ́ láti US. Wọ́n ṣe kí ni wọ́n fi lẹ́tà ayọ̀, lẹ́tà ìgbéga, lẹ́tà ìdùnnú wọ́n fi lé mi lọ́wọ́. So mo ní láti change environment, mo ní láti pack out because environment yìí kò bá mi lára mu mọ́. I need to pack out.
Bó ṣe sọ gẹ́lẹ́ nìyẹn o, ó lóun ti step up.
Step up. Ẹ fẹ́ park. Congratulations.
Ẹ ṣé, ẹ ṣé, mi á kárí ire ayọ̀ tí yín náà dé.
Bọ̀dá mi.
Julius, èmi ní kó báyọ̀ sọ̀rọ̀, ìrẹ́ congratulate ẹ̀. Ṣe pé ìrẹ́ stupid.
Ah, bọ̀dá mi, mo ti máa ń sọ fún yín pé mi ò ń sọmọ kékeré, ẹ má máa nà mí mọ́. Ah.
Kí ni ìrẹ́ wá ṣe gangan ló compound èmi Ẹ̀mùké?
Ẹ ó ṣe ní pé owó tí ẹ promise mi ẹni mo kí wọ́n gbà.
Owó?
Bẹ́ẹ̀ni, owó tí ẹ promise.
Wonderful. Sórí ẹni tèmi ní kí rẹ bá sọ̀rọ̀ tí rẹ congratulate yẹn.
Ẹ bá mi pe Ẹ̀mùké.
Sọlọ́ ti step up pẹ̀lú pé lè step up bóyá Tẹ̀lé ọlọ́gbọ́n lọ́wọ́ ẹ̀.
Ẹ̀mùké. Ẹ̀mùké kéké o, Ẹ̀mùké.
Julius.
Mr. Ẹ̀mùké o, ọ̀rọ̀ yìí tójú ṣú wa.
Stupid boy.
Doyin, to be honest, má parọ́, ó surprise mi gan. Ó ṣe nǹkan tó jẹ́ pé mi ò expect pé o lè ṣe fún mi láyé tá a wà yìí. Kí dẹ̀ ló ṣe tó wú mi lórí ni pé mo ní mo nídìí àwọn ọmọ ẹlẹ́lẹ̀, àwọn tó lẹ́ẹ̀pa tó ń zẹ̀, ó dẹ̀ kó wọn wá, mo dẹ̀ ti fojú rí wọn. Ṣọ́tẹ̀lẹ́dẹ̀ tí mò ń wò yìí, òpin ọmọ rèé, lẹ́yìn ọmọ kò sọmọ mọ́. Téèyàn bá dúró eléyìí, kí ló tún wá káàkiri? Kò ní kópì kankan mọ́, as in Doyin, ó surprise mi gan o, ó surprise mi.
Tó àṣọ mọ̀ tó ṣẹlẹ̀.
Okay.
Ó fọ́ àdùn. Because ó gbéṣẹ́ fún mi, ó dẹ̀ tún dá ọ̀tẹ̀. Mo sọ fẹ́ pé máa ṣiṣẹ́ ibi iṣẹ́, ṣé òun àìmí ni? Mo ti wà lórí iṣẹ́, ó ti pẹ́, ó ti tọ́jọ́ mẹ́ta náà. Sórí àwọn ọmọdé mi kó wá fún ẹ̀yìn, wọ́n ń ṣọmọ lásán o. Wọ́n máa gbé ẹ débẹ̀. Like wọ́n máa jẹ́ kó mọ̀, wọ́n máa gbé ẹ ṣàbáyé. Sórí àwọn ọmọ yìí, no, tó bá ń gbé ẹ̀lẹ̀, ẹ̀lẹ̀ làwọn eléyìí, mi ò ní tàn ẹ́.
Ẹ bá mi pe Ẹ̀mùké, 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 Ẹ̀mùké kéké o, Ẹ̀mùké. Mr. Ẹ̀mùké o, ọ̀rọ̀ yìí tójú ṣú wa. Ilé-kílẹ̀ kọ́ tẹ́nìkan ò kọ́ rí, Mr. Ẹ̀mùké yé ṣe bí alákọ̀rí, àgbà wá búra béwé ò ṣe é rí. Káfogún ọdún pilẹ̀ wèrè, ìjọ wo láàbùgì jẹ? Wọ́n fi ẹjọba òòṣà.